Àkànṣe iṣẹ́ náà ni wọ́n gbé kalẹ̀ láti lè mú ìmúgbòòrò bá àwọn ààbò ní ojú pópó nígbà tí àjọ FERMA tí wọ́n ṣe àwọn ohun tí wọ́n máa ń ṣe lóòrèkóòrè láti lè mú kí ojú ọ̀nà kí ó dùn rìn fún àwọn ọlọ́kọ̀ nípa oríṣiríṣi akitiyan tí wọ́n ṣe, bíi títu àwọn koríko kúrò ní ojú títì, nígbà tí wọ́n tún ń gé àwọn igi tí wọ́n ti fẹ́ máa ṣe ọwọ́ sí ẹ̀bá ọ̀nà ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ náà ní àwọn agbègbè bíi òpópónà Ìṣàgá, Owódé, Adó-Odò, Ìkọ̀gá àti àwọn ọ̀nà mìíràn, nígbà tí àjọ FERMA, èyí tí aṣojú onímọ̀-ẹ̀rọ àgbà fún àjọ FERMA, ìyẹn onímọ̀-ẹ̀rọ Chukwuemeka Agbasi, lé iwájú wọn. Akitiyan ọ̀hún ni ó wà ní ìbámu pẹ̀lú àtúnṣe ìrètí tó jẹ́ àgbékalẹ̀ ìjọba àpapọ̀ lójúnà láti pèsè iṣẹ́ fún àwọn èèyàn ní orílẹ̀-èdè yìí, kí wọ́n sì rí i dájú pé ààbò ní ojú pópó jẹ́ èyí tí ó péye. Àwọn ọlọ́kọ̀ ni wọ́n gbóṣùbà fún àjọ FERMA fún ṣíṣe àgbékalẹ̀ yìí, èyí tí wọ́n ní ó jẹ́ àkókò tí ó dára tí wọ́n bẹ̀rẹ̀ rẹ̀.
Àwọn igi tó ti cross ọ̀nà, wọ́n bá wa gé e kúrò so that kò ní lè cause accident. Mọ́tò tó bá ń bọ̀, wọ́n á lè máa ríra wọn. So a dúpẹ́ lọ́wọ́ ìjọba fún iṣẹ́ ribiribi tó ń ṣe.
Tí mọ́tò bá pàdé ra wọn náà, a kì í máa ń rí ibi yà sí fúnra wa nítorí àwọn igbó yẹn. Ó lè máa ń kọ́ sí pé kí mirror mọ́tò gan gba gíláàsì ńgbà míì kò fọ́. Appreciate ìjọba gan.
Ìrètí wà pé àjọ náà yóò sún àwọn iṣẹ́ àkànṣe náà lọ sí àwọn ẹkùn ìdìbò méjì tó kù ní ìpínlẹ̀ Ògùn.